Wo lè fẹ́ fún àwọn èèyàn níta tí irú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, tó bá gbé wá sọ́dọ̀ yín pé ẹjọ́ ẹ help wa, irú counsel wo lẹ fẹ́ fún wọn?
Àbí wọ́n lè bọ̀ ẹ́ ni?
Èkó gángan ni gbogbo nǹkan ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, Èkó àti Ìlọrin ló ti ṣọ́ọ̀jù.
Dókítà táwọn nìyẹn. Àbóhùn ló fún ẹ lóyún.
You are telling me pé òtútù fẹ́ lọ fún another 2 months.
Lọ́mọ tó mọ̀ láàrin 10-15 minutes yìí, ó ti mọ̀ bóyá ó wà pleasant àbí kò pleasant. Wow, iyán.
Iyán ni. Èmi fún ara mi mo gún.
Òfòwọ́ ẹ̀gún yan fúnra ẹ̀.
Yes, torí mo mọ̀ pé èèyàn ọkùnrin máa ń like iyán gan.
Ṣó mọ̀ wípé kò dá kí obìnrin kó máa ṣe bí pé òun nífẹ̀ẹ́ èèyàn kí ẹ̀ máa wò sáì rẹ̀? Ègbé ni o.
Despite your success in combating the outbreak, I just should resign.
Mo ń fàsìkò yìí sọ fún yín pé Mọ́ráyọ̀ ti lóyún o.
Wọ́n tún pè mí fún another iṣẹ́ pé tó bá di ọ̀túnla kí wọ́n á gba Liberia lọ, pé another outbreak wà. Mi ní jẹ́ kó get me wrong, I'm telling you, máa kàn sí mi.
Jọ your memory card o, in case ìyẹn náà lè máa lọ ring o.
Memory card ò lè ring náà, baby.
So àfẹ́sọ́nà tẹ́ ń gbé pamọ́ fún mi látijọ́ yìí.
Ọjọ́ ẹlẹ́dẹ̀ẹ́ ètò yìí mọ nǹkan kan pa ẹ̀.
Àjọ mọ nǹkan kan nípa ẹ̀ ni.
Mo nígbàgbọ́ pé ibi tí ń bá wà láyé yìí, ìbùkún àti ọlá ìmọ̀ wa bá ń bẹ̀. Kò dìgbà tí ìbá tó lọ sí Amẹ́ríkà, Adéolú Benson.
A dẹ̀ ti mọ daddy àti mọ mummy náà nìyẹn.
Ẹ mọ grandma yín, ẹ mọ̀ mí rárá.
Well, tẹ bá invite mi, màá wà.
Are you for real?
Yes, I don't want you to go. Ẹ jọ̀ọ́, ẹ má lọ. Tẹ bá lọ lọ́tọ̀ láǹsìn, èmi nìkan ló máa kú.
Èmi kémi bá gbé ẹbọ, èmi Désiré ọmọ Àdùkẹ́ Abíọ́lá Benson kí n gbé ẹbọ.
Torí tí o bá wá jẹ́wọ́ léde pàápàá ẹ tí bá pa ẹ́ tọ́ mo lè para mi. Ṣé wàá jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́?